Nínú fídíò tí mo ṣe kẹ́yìn, mo sọ̀rọ̀ nípa bá ṣe lè fi fídíò kékeré kan sí ẹ̀gbẹ́ fídíò wa, ìyẹn èyí tí wọ́n máa ń pè ní overlay. Mo ti ṣèlérí pé nínú fídíò mi tí màá ṣe, màá sọ̀rọ̀ nípa bá ṣe lè pààrọ̀ background fídíò wa. Ní báyìí, ẹ jẹ́ ká wo bá ṣe lè pààrọ̀ background fídíò, ká lè fi àwòrán tó bá wù wá sí background fídíò èyí tí a bá fẹ́ edit. Torí náà, ẹ rí i dájú pé wo fídíò yìí tán. Tẹ́ ẹ bá sì ti tẹ like, tẹ́ ẹ sì ti follow page yìí, ẹ jọ̀wọ́ ẹ ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wo fídíò yìí, ẹ jọ̀wọ́ ẹ subscribe sí YouTube channel mi. Ó yá, ẹ máa bá fídíò yìí lọ. Ẹ jẹ́ kí a wo bá ṣe lè pààrọ̀ background fídíò.
So láti lè pààrọ̀ background fídíò, ìyẹn fọ́nrán èyíkéyìí, ẹ wọnú InShot yín, kẹ́ ẹ wọnú fídíò, kẹ́ ẹ mú new. Nígbà yìí tẹ́ ẹ bá ti wọ ní new yìí, ẹ wá fídíò tí ẹ fẹ́ pààrọ̀ background rẹ̀. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká lo fídíò eléyìí bí àpẹẹrẹ. Tẹ́ ẹ bá kíyèsi fídíò yìí, ẹ rí i pé background fídíò yìí jẹ́ plain white. Ó máa rọrùn gan láti pààrọ̀ background ẹ̀ nítorí pé colour kan ṣoṣo ni background yìí. So nígbàkigbà tẹ́ ẹ bá fẹ́ ṣe fídíò, ẹ rí i dájú pé background ibi tẹ́ ẹ ti ń ṣe fídíò jẹ́ plain colour. Tó bá máa jẹ́ pé white ni, kó jẹ́ white kan, tó bá sì jẹ́ pé colour míì ni, kó jẹ́ plain colour. So ní báyìí, tẹ́ ẹ bá ti load fídíò yìí sínú InShot báyìí, ẹ kọ́kọ́ fọwọ́ kan fídíò yìí báyìí, bí mo ṣe fọwọ́ kan yìí. Ẹ wá sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ rí cut out. Cut out yìí ni kẹ́ ẹ wá mú, ẹ wá tẹ cut out. Tẹ́ ẹ bá ti tẹ cut out, ẹ tẹ bí mark yìí. Lẹ́yìn náà, ẹ wá wá sí background. Ẹ rí background ní àwọn ibi tí mò ń slide yìí. Tẹ́ ẹ bá ti mú background, níbí báyìí wọ́n sọ pé kí ẹ lo àwòrán colour lóríṣiríṣi, àmọ́ a ò ní lo àwòrán àwọn colour yìí nítorí pé àwòrán àwọn colour yìí kọ́ la fẹ́ lò. A ti ní àwòrán tiwa tá a fẹ́ lò gẹ́gẹ́ bí background. Tó bá jẹ́ pé ẹ ti láwòrán tiyín, ẹ wá fọwọ́ kan ibi báyìí. Ẹ jẹ́ kí n mú àwòrán eléyìí bí àpẹẹrẹ. Ṣé ti rí? Tẹ́ ẹ bá wá fẹ́ kí àwòrán background yìí blur, ohun tẹ́ ẹ máa ṣe ni wípé ẹ máa fọwọ́ kan eléyìí tí ò blur yìí. Ṣé ti rí? So tó bá jẹ́ pé ẹ fẹ́ kó blur, ìyẹn pé kí background yẹn blur, ẹ fọwọ́ kan bí tàbí eléyìí tàbí báyìí. So ẹ ṣáà máa select eléyìí tí ó bá wù yín. Ẹ dẹ̀ resize fídíò yẹn dáadáa kó lè bá mu. Ẹ wá tẹ mark. Ṣé ti rí? So tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ìyẹn á jẹ́ kí background fídíò èyí tí ẹ pààrọ̀ yẹn lè smooth dáadáa. Bẹ́ẹ̀ ṣe rí nínú fídíò, ẹ rí pé bí mo ṣe cut out fídíò yìí, ó neat gan nítorí pé background ibi tí mo ti ṣe fídíò yẹn jẹ́ plain colour. So báyìí náà lẹ ṣe lè ṣe o. So báyìí lẹ ṣe lè pààrọ̀ background fídíò yìí. So ẹ ṣeun gan tẹ́ gbádùn fídíò yìí. Tẹ́ bá gbádùn mo ìṣàlàyé fún yín lédè Yorùbá, ẹ jọ̀wọ́ ẹ bá mi share fídíò yìí kó lè dé ọ̀dọ̀ àwọn èèyàn káwọn míì náà lè jàǹfààní ẹ̀. Tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sí channel mi. Ẹ ṣeun, ó dàbọ̀, ó tún dìgbà mi. Tí ẹ bá lóhùn míì tẹ́ fẹ́ kí n kọ́ yín, ẹ jẹ́ kí n mọ̀ ní abala àríwísí, ìyẹn comment section.